Mọ ẹ máa reformat ẹ tó lè lò ẹni mi wọ́n máa better. Yẹmi?
Yeah.
Oh. Sorry, just one second. Má bínú, ọgbọ́n láti ń dúró dè pé kò jáde kúrò ní lecture hall.
Ṣé kò sí?
Mi ìyá fẹ́ dá property padà fún.
Ó ṣe. Mo ti ń wá ibo ló ti rí.
Ilé kò sí lánàá, gbàgbé ẹ̀sìn, so ìkan náà àwọn ọ̀rẹ́ mi ló bá rí.
Yeah, ó ṣe gan ni.
All right.
What's the name?
Ọba.
Ọba.
Yeah, simply Ọba.
Ọba.
All right.
Yeah.
Take care.
Yeah.
Ọ̀yọ́ mi, nǹkan tí mo tó àìsàn ni pé sórí kò ṣùgbọ́n ọ̀la ní opportunity láti lọ sí school.
Alright.
Ṣọ́ọ̀ mi yẹn sìn. So tó bá rẹ gbọ́ pé òun wà ń ta tí ó ní nǹkan tó ń ṣe, tó bá sì gba wá nǹkan tó lè máa ṣe, ó máa better.
Yeah.
Kò sọ́nà fẹ́ sọ fún ẹ, tó bá lè bá daddy ẹ sọ̀rọ̀, so get, tó bá lè bá wáṣẹ́ kan fún lọ́dọ̀ wọn, ó lè jẹ́ messenger, ó lè jẹ́ anything, kó láti máa rí kó máa lọ láàárọ̀, kó máa dé lálẹ́, kó máa lọ láàárọ̀, kó máa dé lálẹ́. So get nsìn, at least àìpé òun náà ṣe orin tọwọ́ ẹ̀ fún ìlú àní ló máa ràn ọ́ lọ́wọ́. So get, mo ní kí n bá ẹ sọ, tó bá lè bá daddy ẹ sọ̀rọ̀, inú mi á dùn gan.
Anyway, jẹ́ kí n discuss pẹ̀lú daddy náà. So nǹkan tí daddy bá wá sọ, èmi á get back sí ẹ.
Seriously, tó bá lè bá wọn sọ, tó bá work, èmi náà ní surprise fún.
Well, kò jẹ́ kí n bá daddy sọ náà. So nǹkan tí daddy bá sọ, èmi á get back sí ẹ.
All right.
Ah, mo ti late fún lecture, so mo ní láti sáré lọ fún lecture nsìn.
Okay, no No problem.
So màá get back sí ẹ. Okay. Ìfẹ́, jẹ́ ká lọ. Yeah, okay. Daddy, ẹ ẹ̀ tí dá mi lóhùn.
Mo ti dá ẹ lóhùn, Láyẹ̀mí, mo ti dá ẹ lóhùn. Mo ní ó kéré tán, ẹni tó bá máa ṣiṣẹ́ nínú ilé iṣẹ́ mi á tiẹ̀ sì ní ND náà.
Ó daddy, tẹ́ bá torí iṣu jẹpo, ẹ torí epo jẹṣu.
Sentiment. Ọláyẹmí, sentiment, unnecessary sentiment. Yorùbá bọ̀, ó ní tí ẹlẹ́jọ́ bá ti mẹjọ́ ẹlẹ́bi, kì í pẹ́ lórí ìkúnlẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe ní ẹ jókòó, mo fẹ́ bá yín sọ̀rọ̀ torí mo mọ̀ wípé mo ṣẹ̀yìn.
Ẹ ṣe báwo? Ẹ ṣe wá, kí lẹ ṣe?
Màmá Láyẹ̀mí, kò le torí mo mọ̀ pé nǹkan tí mo fẹ́ sọ, nǹkan tí ẹlòmíì lè gbà ni mo fẹ́ kẹ́ gbà. Mo ṣẹ̀yìn. Èmi ò fẹ́ kí èèyàn sọ wípé báyìí ló ṣe tó kó tó yẹ kó fẹ́ má jiyọ̀. Mo fún ọmọbìnrin kan lóyún. Wọ́n dẹ̀ fi oyún yẹn bí ọmọ. Mo rò pé a ṣó yẹ kí orí adé kó sùn ta ni? Mo rò pé kò yẹ kí orí adé ó sùn ta. Wọ́n fẹ́ kí orí adé wọlé wọ́n gbà kí n tó lè sọ bẹ́ẹ̀, ó yẹ kí n jẹ́ káwọn tó wà ní gbọ́kẹ̀. Mo ṣe sọ pé kí n kọ́kọ́ bèrè gbọ́nà kí n tó gbé adé wọlé.
Kábíyèsí bàbá Ọláyẹmí, kò burú, ìyẹn náà dà.
Ah, mummy, ẹ̀dọ́ ní kodò ni.
Kí ló fẹ́ kí n sọ? Nígbà tí kábíyèsí sọ pé àwọn fẹ́ gbé orí adé wọlé ilé, ṣé kí wọ́n ní kó má gbé wọlé ni? Ìyẹn náà dà jàre.
Daddy, ṣe fẹ́ gbọ́? Ẹ lè gbé ẹnìkankan wọnú ilé. Àtòrí adé àti ìyá adé, kò sí ẹnìkankan nínú wọn tó máa wọnú ilé. Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ kí ẹ̀jẹ̀ kó ṣàn lọ.
Kí ló dé tó lè tiẹ̀?
Daddy, tèmi ni mo ti sọ fún yín yẹn o. Kò sí ẹnì tó máa wọnú ilé. Ẹ lè gbé ẹnìkankan wọnú ilé mi.
Fà tó gbé ajáde tó ní sọ fún mi. Bí pé rubbish. Bí pé káàgbà tó lọ́n fún ọ ní. Rádaràda. Wọ́n nu.
Ẹ bá sọ.
Ẹ ti àyà yín, ẹ ti àyà yín, ẹ ti àyà yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ká sàn.
Láti bo?
Ẹ jọ, ṣé ilé Chief Láyé ni?
Láti bo?
Láti ọ́fíìsì wa ni, àwọn ọ̀gá mi ló rán mi sí wọn.
Ọ́fíìsì yín wo?
Importer and exporter la wá ń ṣe.
Kí ló wà nínú báàgì yín?
Àwọn ẹrù mi ni.
Importer and exporting.
Importer and exporter, sir. Ẹ bá mi fún Chief Láyé, sir.
Lẹ́tà.
Ẹ lẹ́tà.
Lẹ́tà lọ pàdé lójú wa.
Ó dàbọ̀, ṣẹ gbọ́.
Àti ẹ̀mọ́ tó wà ń bẹ̀ gan, bóyá lẹ́tà ni àbí ṣẹ́ẹ̀kì. Wọ́n ti wọ́n mú nǹkan lọ́wọ́ gan. Rẹ̀ wọ́n lọ dáná báyìí àwọn lẹ́tà ni. Olúwa mi o! Ọ̀yá! Ẹni lẹ́tà! Ọ̀rẹ́ ní lẹ́tà! Olúwa mi o! Ah, ilẹ̀ yọ.
Yes. Kọ kọ kọ. Ṣé bí èèyàn ṣe ń wọṣọ lélẹ̀? Ó ò gbọ́dọ̀ máa wọṣọ tó sáìsì ẹ̀ ni.
Tẹ́lọ̀ ni.
Kò ní tẹ́ fún èlò ni. Kò wọ̀n ẹ́ ni.
Kí n lè tóbi ni.
Ó bó ṣe rí. Kí ló tó kàn nàró bí orógbọ̀n ọkà báyìí náà? Ẹ̀hẹ́n, kí ló dé?
Wọ́n lẹ̀ ní lẹ́tà.
Láti bo?
Ọmọbìnrin kúkúrú kan ló mú wá.
Ó fẹ́ bá mi kà á nì. Sí olóyè láì ní sí àtúnwí asán, bí ẹ bá lọ gbé orí adé kankan wọlé, ikú ni o. Mo ṣetán láti pa orí adé, màmá orí adé àti gbogbo àwọn mọ̀lẹ́. Kí lélẹ̀? Eléyìí kọ́. Ọláyẹmí, Láyẹmí.
Yes, Dad. Sir.
Gbà ká.
Mo ti rí, sir.
Kí ló mọ̀ nípa lẹ́tà yẹn?
Kí mo mọ̀ pé mi mọ̀ kankan pẹ̀, sir.
Láyẹmí, mo ní kí ló mọ̀ nípa lẹ́tà yẹn?
Daddy, mo ní mi mọ̀ kankan pẹ̀.
Okay.
Daddy, mo fẹ́ rí yín. Bẹ́ẹ̀ni.
Wá jókòó.
Mo wá rí yín lórí ọ̀rọ̀ ọmọ tẹ́ bá mi sọ lánàá. Orí adé àti ìyá adé tẹ́ ló wà níta. Èmi ò ní kí akú á pa wọn kó má kó á pa.
Ṣùgbọ́n kán ṣáà má ti fọ̀tọ́ sí mi lára. Bẹ́ẹ̀ ni sà.
Yẹmí, ò ní kí orí adé àti ìyá ẹ̀ kan má wọlé, àmọ́ o ò sọ wípé kí a kú wárápá kó má kú wárápá, ṣùgbọ́n kán má fọ́n itọ́ sí wọn lára.
Bẹ́ẹ̀ ni sà.
Sórí ẹ̀sùn iṣu ẹni náà ní tọwọ́ ẹni ìbèpò, kì í kúkú ṣe pé èmi náà fínúfíndọ̀ fẹ́ gbé obìnrin léyàá ẹ̀ lórí àbí bímọ síbì kan, àmọ́ bó ṣe wo Olúwa ló ń Ṣọlá ẹ̀. Mo ti gbọ́.
Àmọ́ kò kankan. Bẹ́ẹ̀ ni sà. Lórí ọ̀rọ̀ bọ́ì tí mo bá yín sọ yẹn pé ẹ máa bá mi fún níṣẹ́.
Ṣó fẹ́ fi igun dégun ni? Ṣé lórí pé o fẹ́ gbà á pé kí àwọn èèyàn wọlé wá nísìnyí ìwọ náà ṣe ń láti gbé mi ní condition àbí kí ni?
Dádì, ẹ̀yin Yorùbá, ẹ̀yin náà lẹ sọ pé ìgbà fún Rájí nílé òní ìgbà fún gbàdá lóko.
Ó dà, kò sí iṣẹ́ ńlẹ̀ báyìí o. Tó bá lè wa ọkọ̀, ìyẹn nìkan ni mo rò pé ó kù ńlẹ̀. Ṣé ó lè ṣe driver?
Driver.
Ẹ play.
Ṣẹ́rù ń bà yín ni tí wò rọ ọwọ́ ọdọ́ yẹn rèé. Ẹ tí ipò tó ẹ parapọ̀ máa nà yín. Sọ́ọ̀rì jàre pẹ̀lẹ́. Gbélé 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 gbélé. Yọ̀yẹ̀ gbé nǹkan máa gbélé jàre kó dárì mi lóò má disturb mi. Wọ̀mí, oúnjẹ tó ń sè yẹn tó ti fẹ́ jiná. Ẹni tí mo bá ti nà ń bí nínú àwọn méjèèjì kò jẹun mọ́ lálẹ́. Máa lọ.
Ẹ̀yin kan lè yẹ
Ó yẹ play. Ẹ tún gbà, ẹ tún gbà. Ṣètúrì. Ẹni sùúrù, ẹni sùúrù. Kàkà kọ́mọdé pa mí.
Mọ́mí ti sọ.
Ní mi mọ́ wá tún kí ó yẹ ẹ̀ka bóyá ó ti pé ó tún kú, ó tún kú. Ó yẹ ó yẹ wá tún àwọn ń tọ̀ yìí máa fòjò ró sí. Ó yẹ ẹ̀ka tó bá ti lé.
Ṣé sísọ ló pọ̀ tó lé?
Ó yá ká bó bá ti. Olówó orí wa àlè nobody. Ẹni obìnrin kò lọ́nà tó wá ní bẹ́ẹ̀ yóò jọ kó ẹni kó ṣáà ti jalè ẹni. Ìmúra yìí náà ló ń dá wa rọrùn. Ọmọ dáa jù. Ṣáà ti ẹ̀gẹ́ mi léyìí díẹ̀.
Eléyìí important jọkọ yín lọ.
Na you sabi. A gbọ́ aroma yẹn ní ẹnu mi tí bá fẹ́ kí sẹ́.
Ó dáa bẹ́ẹ̀.
O gbọ́ àbò dáhùn. Ẹ káàbọ̀ jàre. My dear. Olówó orí. Àbí bàbá tèmi gan.
Ẹ káàbọ̀.
Máa wòran. Dádì dádì. Àgùntàn ṣọ́ọ́lò. Ó ga.
Ẹ ṣàfihàn lẹ́jàre.
Jẹ́ ìyé ọkọ mi sí.
Ẹ máa yẹ wọn sí.
Ara tó fi ń dá mi lọ́rùn rèé. Báwo lẹ máa rọra? Dájú dájú. Olówó orí wa, alẹ́ nobody. Máa rọra gbẹ́sẹ̀ ńkọ̀ọ̀kan. Ó kárí ọkọ mi.
Ó ga jù.
Ṣé kìí ṣe pé ẹ̀ ń dìtẹ̀ mi?
Ọ̀tẹ̀ bíi ti
Dájú dájú.
Ṣàpọ̀lé yín ni.
Ẹgbẹ̀rún àwọn mi.
Ẹ jẹ́ torí Ọlọ́run.
Ṣáàyìn ló fún àwọn ọkọ̀ ẹ ṣe tẹ́ ẹ máa ṣe fi yòókù
Ọkọ̀ dàrí.
Gbogbo tí wọ́n ṣe ń lọ.
Ẹ sún sẹ́yìn. Ó kà wá. Ó bá tán.
Ẹ káàbọ̀, ẹ kú àtàrọ̀. Àjẹpẹ́.
Ẹ fún mi lẹ́ẹ̀kan tó ẹ wá bọ̀, ẹ wá fún mi lẹ́ẹ̀kan wájú.
Ó ti wá jù.
Kò look, kò sí nǹkan tí ẹ fẹ́, kò sí product multi-use kankan tẹ́ fẹ́ táwa ò ní fún yín. Yeah. No, bẹ́ẹ̀ kọ́, we are the biggest distributor of multi-use products. Shinap wọn, yes. Ponche, exactly. Exactly. Yes, we have brandy. We have brandy stuff. Then, table water wọn náà. Yes. Kò wá sí bó ṣe lè pọ̀ tó táwa ò lè fún yín, torí pé wọ́n máa ń fún àwa ní priority, being the biggest distributor of that product.
Ṣó yé yín? Kò sí wàhálà. Ẹ má wò, ah, no, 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 no. Good, good. Well blended. Well blended. When I say well blended, I mean it. All right. Okay. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ ní kàn send the bank draft yẹn. All right. Hello, hello. Ẹ jọ ẹ.
Ẹ káàsán, daddy.
Ẹ káàsán láyé mi. Ṣàlàáfíà ni o. Ṣé dáadáa ni o?
Daddy, guy tí mo sọ fún yín tẹ́ni pé kó wá yọjú sí yín, òun nìyí.
Súnmọ́ mi.
Yes, sir.
Kí lórúkọ ẹ o?
Múyìwá Adémọ́lá ṣá. Múyìwá Adémọ́lá.
Múyìwá Adémọ́lá. Ọmọ ọba ni ẹ ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà sì tún kọ́. Ìyá mi nídìílé wọn ni ẹ ti máa ń jọba. Múyìwá Mustapha gangan ló kọ mi. Àmọ́ Adémọ́lá tó wà ń bẹ̀ ni ìdílé ìyá ni wọ́n ti bá ń lẹ̀ pọ̀ mọ́ tèmi.
Ìyẹn dà. All right, ọmọ bo ni ẹ?
Ìbàràpá méjèèjì. Òkè Ògùn.
Òkè Ògùn.
Òkè Ògùn.
Òkè Ògùn. Okay. Ṣé wọ́n ti sọ iṣẹ́ tí ẹ máa ṣe fún yín?
Wọ́n ní mo wakọ̀.
Mọ́tò ńlá, àwọn mọ́tò ńlá ńlá.
A lè wà yín nìyẹn rẹ.
Torí a máa ń kẹ́rù tó pọ̀. Tó pọ̀. Ṣé ọmọ ọkọ̀ ńlá wà?
A lè wà yín ni, a lè wá ẹlẹ́sẹ̀ mẹ́jọ, ẹlẹ́sẹ̀ mẹ́fà, àtàwọn kéékèèké ni náà, gbogbo ẹ̀ náà la máa wà pọ̀.
Gbogbo ọkọ̀ lẹ́lẹ̀ wa.
Pẹ̀lú ògo Ọlọ́run ṣá.
Gbogbo ọkọ̀ pátápátá.
Pẹ̀lú ògo Ọlọ́run á wà gbogbo ẹ̀ ṣá.
Láyẹmí, he drives every vehicle. You've just heard that.
Yes, sir.
Gbogbo ọkọ̀ ló lè wà.
Yeah, Yẹmí.
Yeah.
Má bínú, mọ̀ pé irú nǹkan báyìí lè jẹ́ kó bí nǹkan tó máa kó bí o lack. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, pé tó bá bá mi ṣe nǹkan tí mo fẹ́, tọ́rọ̀ mi ríṣẹ́, èmi náà máa ṣe nǹkan kékeré kan fún ẹ. So nǹkan yẹn lè. Dóò mọ̀ pé kò sí nǹkan tó ń wá tí ò lè rí o. Ọmọ akọ́bẹ̀ kan accept token yìí ni. Eléyìí kéré gan, but kò accept ẹ̀. Káà rẹ̀.
Wait, hold on. You mean this for me?
Ìwọ ló ní. No, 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 no.
Thank you.
No, no, you're welcome. You're welcome.
Yeah.
No, go start ẹ o. So a lè feel ẹ.
Thank you.
Feel ẹ o, feel ẹ o, drive ẹ káàkiri.
Ó sọ fún mi pé ń bọ̀ kẹ́.
Surprise! Mo kàn fẹ́ kó surprise ẹ náà ni. In fact, òun sọ pé òun fẹ́ pè ẹ́ lórí intercom ní náà kó má wọrí kó jẹ́ kó bá mi bí.
Irọ́ ni.
Òótọ́ ni.
Surprise.
Surprise.
All right, let's go. Ó dàárọ̀.
Thank you so very much, eh?
Yeah, you're welcome, sir.
Thank you.
You're welcome.
Ṣé ẹ gbọ́, Láyẹ̀mí, ìgbà wo ló ti mọ ọmọkùnrin tó wọ̀ ṣùṣùṣù tó gbé mọ́tò fún yìí?
Mọ́mì, ẹ rántí ni tí mo sọ fún yín pé kẹ́ bá mi bá dádì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Múyìwá dírẹ́fà. Ó ní kí n bóun bá dádì sọ̀rọ̀ pé tí dádì bá lè gbà Múyìwá síṣẹ́, òun á surprise mi. Òun ni mo fi ń bá yín sọ ń gbẹ̀ ń pé kẹjọ kẹ́ bá mi bẹ dádì tán bá lè fún iṣẹ́. Gbọ̀ngbọ́n tó dẹ̀ di lánàá, ó pè mí, ó lóun ní surprise fún mi. Ìgbà tèmi náà máa débẹ̀ ló bá dẹ̀rọ̀ mọ́tò. In short, èmi gan wà surprise tó èmi ò expect pé ó lè fún mi mọ́tò.
Gbọ́nà, ó ní kí bàbá ẹ̀ bóun gba ọ̀rẹ́ ẹ̀ síbi iṣẹ́. Iṣẹ́ dráìvà. Iṣẹ́ wo lòun gan-an ṣe?
Ok, ó ní importer and exporter lòun ń ṣe.
Kí ló dé tí ò gba ọ̀rẹ́ ẹ̀ síbi iṣẹ́ tiẹ̀ as driver?
Mọ́mì, mi ò lè dáhùn yẹn.
Torúkọ yìí yà mí lẹ́nu ni pé wọ́n bá yàn wáṣẹ́ ordinary driver, ó dẹ̀ ń yọ mọ́tò fún wọn.
Màmá ẹ̀, so mọ́mì ẹ̀ trust ọmọ tẹ̀bí nìyẹn o. Ah, kò sí nǹkan kan, so ẹ fọkàn yín balẹ̀, ó kàn fẹ́ mi ìmoore hàn ni.
Ó dà, ẹ kú oríire, ẹ ṣáà rọra máa wa mọ́tò ọ̀hún.
Ẹ fọkàn yín balẹ̀, kò sí nǹkan kan. But anyway, mo ń bọ̀ náà, mo fẹ́ wo nǹkan tí mo gbé sórí iná. Yes, ma'am.
Ẹ gbà mí, wọ́n bá yàn wáṣẹ́ driver ṣe wá yọ mọ́tò. Ta ni ò mọ gbọ́n ká fẹ́ràn sẹ́nu káwa tì? Bóyá yẹn gan ń wọ́gbọ́n bó ṣe máa sọ pé òun fẹ́ fẹ́ ni ló ṣe dọ́gbọ́n ń yẹ̀yẹ̀. Ọlọ́run á máa ṣọ́ ẹ.
Bó ṣe rí nìyẹn o, àfi ká yá dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá torí Ọlọ́run ọba ló pa mí mọ́.
Ìyẹn náà dà.
Láyé látàárọ̀ tá a ti ń sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀ Tolúlọpẹ́, bó ló wà?
Tolúlọpẹ́ ti ṣaláìsí.
What? Ṣaláìsí? Kí ló pa? God.
Òun àti Ọláyẹmí ni wọ́n jọ ń ṣeré pa. Ìyẹn bá tì látòkè gbẹ nílẹ̀ ọjọ́ kejì ló kúrò.
God. Yeah.
Ọmọ tó wá dùn mí jù ń bẹ̀. Èyí tó ṣe mí ní kàyéfì, mo fún ọmọbìnrin kan lóyún. Mo wá sọ fún òun àti màmá ẹ̀.
Yeah.
Nígbà tí ọmọ yẹn wá bímọ, ó faraya, ó faraya gan, ó faraya gidi. Ó ní tí n bá gbé ìyá àtọmọ yẹn, tí n bá gbé wọlé, gbogbo mọ̀lẹ́bí mi ló máa parun. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́ o.
Láyé. Lẹ́yìn incident yẹn tẹ́jọ sọ yẹn, kí ni o notice nípa ìwà ẹ̀ àti àwọn ọ̀rẹ́ tó ń bá rìn?
Ọ̀rẹ́ kò lọ́rẹ̀ẹ́ kankan àfi ẹnìkan tó ra mọ́tò fún.
Ní you will do something for me. Bá mi arrange meeting pẹ̀lú ẹ̀, mo fẹ́ bá sọ̀rọ̀.
Ìyẹn ń ṣe wàhálà.
Good.
Má ṣe.
Very good.
Ìyẹn ń ṣe wàhálà. Ẹ gbọ́nà, ìwọ gan-an, kí ni nǹkan tó wá ṣe ńlẹ̀ yìí?
Ah, láyé. Mo tẹlẹ̀ mú yé ọkùnrin kan wá sí ìlú yìí ni. Ó lu àwọn èèyàn tó pọ̀ ní jìbìtì. What? Between you and me, anybody ò gbọ́dọ̀ mọ nǹkan tí mo wá ṣe àti bí mo ṣe jẹ́. Alright. Then, má lè gbàgbé meeting tí mo ní kó arrange. Ìyẹn náà wà important. Calls nìkan ni kó jẹ́ ká reduce because tí communication bá ti ń pọ̀ jù, people will get to know. Àwọn èèyàn mọ̀. Ká reduce ẹ̀ so ẹ̀ máa pera wa off now. You know I said it. I have my reasons.
Yeah, exactly. Good afternoon, sir. Hi, sir.
All right, sir.
How are you?
Fine, sir.
Sit down.
Hello.
Good afternoon, sir.
Yeah, I should go, sir. Àkànjí, ṣé o ṣì lè rántí ojú yìí?
Eh? Ọláyẹmí.
Ọláyẹmí ọmọ ẹ̀ nìyẹn.
Man, you're such a big girl now. Hey, Ọlọ́run máa pọ̀ mọ́ fọlọ́mọ. Ọlọ́run á dá ẹ sí. Ọlọ́run á wọ ẹ fún wa. Hey, you're doing good. Hey, yeah.
Ẹ ọ̀rẹ́ ẹ̀ tí mo sọ pé ó ra mọ́tò fún lélẹ̀.
Ẹ ra sà.
Mo fẹ́ kí o bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan-an ni, torí mi ìmọ̀rẹ́ mi mọ̀ ju òun nìkan.
Thank you, sir. Ẹ ṣé gan ni. Ọlọ́run á dẹ̀ máa bùkún yín.
Àmín sà.
Bí tẹ́ ti ń mú owó yẹn, ẹ̀ ní mọ̀ torí Ọlọ́run máa fi ọ̀pọ̀ rọ́pò síbẹ̀ ni. Thank you for the love, for the interest. Thanks.
Ọba.
Sir.
Ọba.
Sir.
Kí nìkan fún ẹ?
No, nǹkan tí mo bá ń tẹ̀ mú náà ni.
Géètì géètì tí wọ́n mú lòún dáadáa bó lọ tí ń fọ́ báyìí.
Kí ọlọ́pàá ni mò ń pọ̀ ni, tó pọ̀ jù báyìí lọ ni.
Kò fẹ́ dáa fọ́ ni, jẹ́ ọmọ tèdè mi.
Èdè rẹ̀ wo mò ń sọ? Ìjọba bá ṣe kíní tó da gbogbo ẹ̀ náà pọ̀, ṣé ṣe àtẹ̀mí lélẹ́yìn ni?
Ṣé ọmọ pé mo tún ọ̀gá ju gbogbo yín lọ? Iṣẹ́ rẹ tánu lẹ́nu o.
Ẹ tẹ́ tọ́ mu o, màá fò.
Kí ló jọ̀nà? Wọ́n rá dáradára, wọ́n pariwo mọ́ wọn. Ṣé torí ìràn ọ́ lọ?
Wọ́n ní ìwà níbi pé.
Dákun fọ́ sọ bá sì mọ̀ fọ́ àfọ̀ obìnrin ọlẹ̀.
O ò mi fi bí ìfọ̀mi fún bí.
Ọ̀sán mi kò wọ́n ọ̀gá tó wà ní ìdálẹ́ olóyìn.
Ẹgbà tó ọ̀gá tó ṣé dandan ní wọ́n bá mi ṣe ni. Tí wọ́n mọ̀ bẹ̀ wọn, tí wọ́n mọ̀ bẹ̀ ni o. Níbo kọ́ tí wọ́n mọ̀ bẹ̀ ni dáadáa o.
Wá gbà, wá gbà fún rẹ, wá gbà fún rẹ.
Kémi ọgbà ẹ́. Ọmọ ọ̀gá rẹ̀ tó wà ọmọ aṣíwájú rẹ̀ máa bí kémi ọgbà. Ó gbọ̀ngàn tó lómi ẹ lọ́wọ́.
Ní ìtọ́ obìnrin mọ̀mọ́ mọ̀ ẹ́ lọ́gbà mọ́.
Ìwọ náà mọ́tò tí ọ̀dà fún un.
Kí ni ẹ̀dá tẹjọ́ ń ṣe nísìn?
Mọ́tò tó ga ní ìfọ̀ náà ni mò ń fọ.
Yìí fọ mọ́tò ni tí dáàdì ti ní kẹ́ fọ mọ́tò tó dẹ̀ ń jáde lọ, Mr. Muiwa. Tó máa sọ yìí máa sọ yìí fọ mọ́tò, yìí fọ mọ́tò, ó máa sọ ègún káàkiri bẹ̀ nìyẹn.
Kì í ṣe gun Ìbàràpá méjèèjì.
Ibi tó bá wọn èmi kò ti wá. Gate man. Kí ni wọ́n ṣe mẹ́ ṣé ibi tó ẹ̀kọ́ ṣẹ́ náà bí abẹ́ security lọ tí ní kò ṣiṣẹ́?
Mo ti bọ́ lọ́n sọ́lé.
Ìwọ kúkù. Kí ló ń ṣe ń bẹ̀ yẹn?
Wọ́n wá pọn tí wọ́n fi fọwọ́ bọ́ọ̀lù.
Kò sómi nílé máa
Ìyẹn mo ní kí n má dà tí kìsìnì láàmú
Kò má dà tí kinní àláṣẹ́wó nìyẹn, bí ọkùnrin náà ló máa ti máa rí ẹ̀ ṣìbí kọ́tọ́ gbẹ̀ fún nìyẹn.
Òun wọ́n ràn mí lọ́wọ́ ni.
Wọ́n wà lọ́wọ́ ṣe máa sọ̀rọ̀ bí ègùn ní lọ́wọ́ náà ni.
Kì í ṣe gun Ìbàràpá méjèèjì ni.
Láti ó lè máa jẹ́ ikú òlé lánàá.
Ẹyẹ ẹ má ti rẹ̀ ẹ bẹ àǹtí màmá ọlọ́mọ ọlọ́mọ àṣírí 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 àṣírí
Daddy, ẹ ẹ̀sùn kankan lórí ọ̀rọ̀ NGO mi mọ́ o. Mo sọ fún yín, mo bí akẹ́tì ẹ̀yà mi lówó, máa dá padà fún yín. Mo fẹ́ bẹ̀rẹ̀ láti máa tọ́jú àwọn àgbàlagbà tí wọ́n ò rí tọ́jú, àwọn ọmọ tó ń sun títì tí wọ́n ò rẹ́ni tọ́jú wọn, àwọn ọmọ tí ò ní ìyá tí ò ní bàbá. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé ẹ lè ṣe, Daddy.
Láyẹmí, mo ti sọ fún ẹ, kì í ṣe kan, kì í ṣe méjì. Mo ní kó lọ prepare feasibility studies ẹ, please. Mo ti wọlé wọlé, ó dé nìyẹn.
Ọ̀gá.
Ṣó ti yá?
Ọ̀rọ̀ ọkọ̀ yá o.
Kí ló dé tí ò fi yá jà?
Ẹ̀yìn tí ẹ rí nígbà tí mo fọ mọ́tò ẹnì tán, gbogbo abẹ́ rẹ̀ náà mo fọ, ibi tí àárín rẹ̀ báyìí mo fọ. Ọ̀gá mi tún fọ radiator, àmọ́ nígbà tó ó di pé ń ta náà sí báyìí kò ṣiṣẹ́ o.
Kí ló dé, kí ló fà á? Ó ti wo bátìrì?
Èyí mo wo bátìrì.
Kò dẹ̀ ṣiṣẹ́.
Kò ṣiṣẹ́.
Ṣé bí ìjẹta lẹ́lẹ́ gbé mọ́tò lọ sọ́dọ̀ mechanic?
Ojú oní ìṣètò agbélọ́bẹ nígbà tí mẹkáníìkì ṣe mọ́ká pé bí ó ti mọ bàjẹ́ tí ọmọ tó ṣe tí ọmọ bàjẹ́ náà nù kò ní dúró.
Ìyẹn wá já sí pé kí ni ká ṣe?
Tẹ́ ẹ̀ bá ní kọ̀rọ̀ mi dànù tà bóyá ká ta.
Kí n ta ọkọ̀ mi?
Ẹ̀ ta.
Kàkà bẹ́ẹ̀ máa gbé fún Láyẹmí. Kí ni àìwọ́ ló ní ni?
Yóò tún mọ yóò mọ bàjẹ́ tí náà ni.
Màá gbé lọ síbi tí wọ́n á ti refurbish ẹ̀, wọ́n á tún ṣe lọ́hùn. Tó bá ti da, màá gbé fún kó máa lò. Lọ yá, go and work on the other car. Ẹ lọ ṣiṣẹ́ lórí mọ́tò kejì. That's okay. Ṣe kí a ṣe Ìyẹ́ta níbo náà ti mọ ọmọkùnrin wa náà, ọmọ boni náà?
Yes, sir.
Ó dẹ́ pé Ìbàràpá méjèèje.
Kí ni ìtumọ̀ yẹn? O fẹ́ ní kọjá ilé ìyá àti ilé bàbá ni. Tí ìyá ẹ̀ bá mú bàràpá kan, tí bàbá ẹ̀ mú bàràpá kan, márùn tó kù nǹkan tó náà ló máa tún ní márààrún. Bóyá ló mọ̀ lu ẹ̀. Báwo lè ṣe máa wá láti ìlú méje? Ìbàràpá méjèèje. Kò ní di Ìbàràpá pàtó tó ń tiwa ń tiẹ̀. Làǹlà tẹ̀ wá ń bẹ, ìrúwà wà ń bẹ, gbogbo ẹ̀ wà ń bẹ, kò mọ ìpa méjèèje ló kàn kó pọ̀ tó bẹ́ẹ̀ níbẹ̀ ló ń tiwa. Hello. Yes. Chief Lai ló ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, Chief Lai Adébọ̀wálé ló ń sọ̀rọ̀ sẹ́. Ẹ́ ilé mi. Ah, ilé mi. What is it? Okay, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ báyìí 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 báyìí, mo ń bọ̀ báyìí, mo ń bọ̀ báyìí, mo ń bọ̀ báyìí báyìí. Yes, mo ń bọ̀. All right, okay.
Ẹ káàsán sir.
Ẹ káàsán o.
Yes sir.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin lẹ ń gbé ilé?
Bẹ́ẹ̀ni, ilé wa ni sir.
Ẹ ìyàwó onílé ni àbí ọmọ onílé?
No, ẹ̀gbọ́n mi ló rà.
Àbúrò ẹni tó nílé ni ẹni yẹn ń kọ́?
Wọ́n wà nílé.
Ẹ jẹ́ kí n rí wọn.
Ẹ̀gbọ́n mi. Bọ̀dá mi. Ẹnìkan béèrè mi.
Ah. Níta ni ẹ káàsán sir.
Ẹ káàsán o.
Ẹ rà sir.
Ẹ kúṣẹ́ o.
Yes sir. How can I help you, sir?
Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, wọ́n ní ẹ̀yin lẹ ń gbé bí?
Bíbí àwa lára bí ni.
Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe rìn kó tó dì bẹ́ẹ̀ o?
Àwọn tó nílé gangan, àwọn ló ta fún wa.
Ẹ̀yin lẹ ra bí, àwọn tó nílé ló ta fún yín. Àwọn tó nílé kọ́ ló ta fún yín, torí lé tèmi ni. Ṣùgbọ́n mo mọ̀ pé máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, yín náà 450 ni ẹ. Mo wá fún yín láàyè, ẹ jọ̀ọ́, ṣó ti yé yín? Mo fẹ́ kẹ́ ẹ wá bẹ̀ ṣe máa tètè kó kúrò ńbẹ̀. Ẹ kó kúrò ńbẹ̀ torí mi ò ta lé mi, mi ò ń ṣèjọgbọ́n o, mi ò ń ṣẹni tó ń fa ìjọ̀gbọ́n rárá o. Ẹ kúrò ńbẹ̀, mi ò fẹ́ kó di wàhálà. Tá a bá lẹ́ni tó ta lé fún yín, ẹ lọ gbowó yín padà lọ́wọ́ ẹ̀, mi ò ta lé mi o.
For your information sir, original document tá a fi ra ilé yìí, ó wà lọ́wọ́ mi nílé.
Original document wà lọ́wọ́ yín, no problem. Mo ti sọ fún pé mi ò ń ṣèjọ̀gbọ́n, ẹni tó máa bá wa gba ilé lọ́wọ́ ara wa á bá wa gbà.
Àá ṣe kó débẹ̀ ìjẹta ni.
Ìjẹta lẹ kó débi ẹ̀, lágbára Ọlọ́run ní pẹ́ kó kúrò ní.
Ṣèlú àwọn Nàìjíríà bó ṣe máa ń ṣe nìyẹn. Bó ṣe máa ń ṣe nìyẹn, 419 Nàìjíríà, buy property, go to court. So mo ń bọ̀ sí i.
Ó gbọ́ mi.
Mo ń gbọ́ sí.
A ní mi ò tiẹ̀ lè sọ pàtó bí àwọn èèyàn yẹn bí wọ́n ṣe rí ojúlówó ìwé ilé mi tí wọ́n fi gbé e. Kò yé mi.
Láì ojúbọ̀rọ̀ kò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. A máa tọpinpin ọ̀rọ̀ yìí dé ojú gẹ̀ẹ́. Máa wúṣu dé ìsàlẹ̀ kòkó. Máa dé kúlẹ̀kúlẹ̀. Bó ṣe máa wò mí. But you, wàá ṣe kinní kan fún mi. Wàá dín ìjáde ẹ̀ kù. À ń lọ club house, ibi ìgbafẹ́fẹ́ or anything. Má tiẹ̀ lọ rárá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Don't.
Kò sí wàhálà.
Good. Then, you know why? Wọ́n lè máa lépa ẹ̀ káàkiri, wọ́n máa fẹ́ mọ movement ẹ̀ to harm you. Alright? That is it. And make sure pé òun pè mí often and often.
Torí mi náà máa máa pè often and often. Alright?
Ọ̀rẹ́ mi.
Ó wà important.
Máa ṣe bẹ́ẹ̀.
Ó wà important.
Hello? Ah, mo ìwá. Ṣàlàáfíà. Ok, mo wà ní ilé ìtura tí mo máa ń wà yẹn, mi àti ọ̀rẹ́ mi àjọ wà ń bẹ̀, ó lè wá bá mi ń bì. All right, okay, ó ṣe. Yeah, bye bye.
Láì. Ta ni Múyìwá?
Driver mi ni.
Driver.
Yes.
Okay. It's alright.
It's alright. Okay, ó yé mi, ó yé mi, but irọ́, mo fẹ́ má ẹ má gbàgbé wọn o. Mo fẹ́ kí wọ́n sì fi wọ́n pamọ́ síbẹ̀ yẹn, kán dẹ̀ fìyà jẹ wọ́n. Nígbà tí ọwọ́ ìyà bá tó wọn, wọ́n á sọ ẹni tí ó ta ilé yẹn, that agent, wọ́n á sọ. No, I want it. I want to get to the root of the matter. Yes, bẹ́ẹ̀ni, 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 bí mo ṣe fẹ́ nìyẹn. No, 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 no. Sentiment, that's just sentiment. Yes, mo gbà pé gbogbo nǹkan tọlọ́run. Yes, but bóyá torí pé mo dá ẹ dá nìkan, bá torí pé mo ti dá ẹ dá, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. I know how to, mo mọ bí mo ṣe máa handle nǹkan mi. I know how to handle it. That's alright. Mo ti gbọ́. It's okay, it's okay, that's okay. All right, all right. Àríra, àríra, bye bye. Okay. Múyìwá. Look, sórí ẹrù tó wà níwájú mi pọ̀ nsìn, ó pọ̀ jọjọ. Torí gbogbo nǹkan tí tó bá ti kọjá between 30-40 million, mi ní lè ṣe é. Oníkíni difference láàrin 40 àti 50 million? 10 million yẹn pọ̀. 10 million wájú òwájò sójọ́ ojú ọmọ kékeré o. Fine, tó bá yẹn jẹ́ in the neighborhood of 40 million, okay, that's right. Àwa bá ṣe máa bẹ àwọn ọ̀rẹ́ wa kan yá wa ká ṣe. Ẹ perfect gbogbo kìíní yẹn, kẹjẹ kí n mọ bó ṣe máa lọ, kí n mọ bí mo ṣe máa sanwó yẹn. Ó dáa, kò burú. All right. Yes, okay, just send your details. No problem. No wahala. O ṣeun. All right, bye bye. Bá mi kíyà o. Bye bye. Múyìwá.
Yes, sir.
Warehouse là ń lọ báyìí. Ó yẹ briefcase mi ń kọ́.
Ń bẹ ní inú mọ́tò.
Ó ti wà ní mọ́tò. Kí ni carrier bag tí mo ní kò gbé ńkọ́?
Inú ilé náà wà.
Ó ti wà nínú ọgbà.
Níbi búùkù mo gbé yẹn.
Ọmọ ìwà ti bí.
Ó dára sir.
Sorry. Ṣé o ní àkọ́kọ́ láti warehouse?
Mo ì tí gbọ́ nǹkan kan. Ṣùgbọ́n mo pè wọ́n ní 20 minutes ago. Wọ́n sọ wípé wọ́n ì tí kọjá kankan dé.
Wọ́n náà ti kọjá mi wá.
Bẹ́ẹ̀ ni sir.
Ah. Meaning what? Hello, how are you? Yeah. Mo gbọ́ ọjà tí ó yẹ kó kó wá sí warehouse, wọ́n ti kó wá. Wọ́n ò kó wá. Kí ló dé? Wọ́n okay, I'll call you back.
Hello, ẹ kàsán, ẹ kò ṣe o. Yà mo pe warehouse ní sìn àwọn ọjà tó yẹ kẹwàá ìdìbò ẹ̀ wọ́n ní ẹ̀ tí kò wá. Orúkọ mi ni Chibuwari Adébọ̀wálé. Mi ò gbọ́ sílẹ̀ yìí. What? Hello? Hello? Ah. Hello? Hello? Kí ni ìtumọ̀ yẹn? Ah. Hello? Ah. Ẹgbẹ́ is it not 3305594378? Ẹ gbà mí.
Ọ̀gá, ṣé kìí ṣe pọ́n ti gbá wa nìyẹn?
Haúsá ló ń bá mi sọ̀rọ̀, kò yé mi mọ́ o. Kò yé mi o. Yóò kan tí mo pè ní ìsinmi ìsìn tó ń bá mi sọ̀rọ̀ ló ti wá di number yàgbá is switched off. Kí ni ìtumọ̀ ilé?
Ah, bóyá wọ́n ti gba yín nìyẹn o.
Báwo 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 lórí kí ni? Ah, kí ni sọ 40 million, 40 good million, 40 million naira, 40 million naira, 40 million naira. Ẹ̀rọ mi ọ̀fẹ́ ṣe owó wọn fún ìtọ́jú àwọn wá síbẹ̀ yẹn. Are you sure? Very sure. Very sure. Very sure. Mo ti dáràn.
Ẹ gbọ́, pátí ọjọ́ Sátọ̀dé, báwo dẹ̀ ni aṣọ mi?
Aṣọ tí mo ti lọ kówó fún wọn, tí mo ti bá yín gbé fún télọ̀, style tí mo mú fúnra mi ni mo mú fún yín.
Mo jẹ́rìí ẹ̀, abọ́lódé fẹ́ lójú.
Ẹ ṣe ọwọ́ yín ni mo mú. Sáyìn.
Màmá mi ò ní.
Mi wà.
Ọ̀gá ẹ̀ ń kọ́, ẹ̀jọ̀ wálé ni.
Ọ̀gá pa àwọn ò ní wálé ní ìsinyìí.
Kí ló dé?
Àwọn èèyàn kan lọ́mọ lù wọ́n jìbìtì 40 million náà gbà lọ́wọ́.
Bí gbèsè ọ̀gbẹ́ ọ̀gbẹ́ ọ̀gbẹ́.
Ọ̀gá bá pa àwọn ò ní wálé ní ìsìn.
Ó lóun ṣe kí ni?
Ọ̀nà àwọn ò ní wálé ní.
Níbo ló wà lọ́wọ́ fi sí?
Ọ́fíìsì.
Mo gbé, mo fẹ́ sùn. Mo fẹ́ pé òun wa ọkùnrin. 40 million kí lọ́wọ́ ọ̀rọ̀ kò fi gbá wọn ní 40 million.
Wọn ò gbá wọn, wọ́n lù wọ́n jìbìtì ní.
Kí ni ìyàtọ̀ nù jìbìtì àti gbígbá?
Ẹ mọ̀ bínú. Ẹ wo gbogbo wa náà lásùnkún sunkún gbà tí ọ̀rọ̀ ní ṣẹlẹ̀ o.
Ṣé tí rí ṣé wọ́n ti gbé switch off? Ó gbà tó fi sílẹ̀ bọ́ lọ́wọ́.
Ẹ̀yin ọ́fíìsì náà ni lọ́dọ̀ wọn ń bẹ̀ náà ni.
Olóyè yóò kọ́ ọ̀gá ọ́fíìsì. Wọ́n á gbé ọ́fíìsì o, ẹni tí mo ní lè ṣe rẹ̀ léṣe o.
Sir, oúnjẹ yín ti ready, ẹ wá lọ jẹun. Sir, ẹ̀yin ni mo ń bá wí, mo ní oúnjẹ yín ti ready, kẹ́ wá lọ jẹun.
Naija, kí ló dé? Bíi pé ló ń pè yín pé oúnjẹ yín ti ready látàárọ̀. Ẹ pẹ̀lẹ́. Kí ló dé tẹ̀ wá jẹ́ńjẹ yín?
Hey, Daddy láyé mi, okùn máa ń wó ruru káwa ruru. Ẹ jẹ́ ká gbà pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run fi rẹ ẹ̀mí wa pàdánù léyìí ni. Ká nìkan nù wa ni olódì ẹ̀kú tàbí olódì àwọn ọmọ wa ló kù, kí la fẹ́ bọ́lọ́run fà? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ìrònú tẹ́ ń rò yìí, nǹkan míì ló tún máa dá sára. Nígbà tí Ọlọ́run bá wá mú ìkólọ yín tó ti lọ, ẹ bless you, ẹ pẹ̀lẹ́. Nígbà tí Ọlọ́run bá wá dá ìkólọ yín tó ti lọ padà, tá Àlàáfíà ọ̀dẹ̀ wá sí kí ni ká dẹ̀ ti pè yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká gbà fọ́lọ́run. Ẹ pẹ̀lẹ́, ṣẹ̀ráyé, ìrònú náà ni kéèyàn máa sín léraléra, ìrònú ni.
Níbo náà kájí fún yín wà?
Ẹ máa lọ.
Ká máa lọ.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Wọ́n ti gbọ́, wọ́n ní ká máa lọ. Wọ́n ti gbọ́.
Aha. Aha. Good. Oh, God.
Hello, Àkànjí.
Hold on, please. Má pè mí lórí fóònù mọ́, mo ti sọ fún ẹ.
Ẹ ṣe ẹni tí.
Ah, what are we talking about?
Hello, Mr. Babajide. Ẹ káàsán. Mo wò wípé máa nídìí ẹni tó lè jẹ́ bí onídùúró kí n tó lè ra kíní yẹn. Yeah, bí onídùúró tó máa lè jẹ́ bí guarantor so that màá mọ̀ pé mo wà ní safe hands, kò ní jẹ́ pé bóyá ẹ mọ̀ pé bí táyé dé dúró nsìn, oríṣiríṣi nǹkan ló wà, oríṣiríṣi gbájú ẹ̀, ọ̀nà tó ń gbà gbá àwọn èèyàn, especially tó bá ti jọmọ́ ọ̀rọ̀ property báyìí, èèyàn gbọ́dọ̀ wà very very careful. Yeah. Yeah, tẹ́yìn bá ti rí yẹn, èmi ti ready kí n kàn make payment lóko, just mo kàn nídìí onídùúró tó máa tọwọ́ bọ̀wé, tó máa dúró fún yín pé òun ṣe guarantor. Yeah. Sure. Yeah, deal. All right then. All right. Cheers. Bye.
Ẹ Yẹmí, kí ló tàbí ẹlọ́gbà lánàá?
Má bínú jàre, èmi àti ọba jáde lọ ni.
Okay.
Ọba ṣá ṣáà rọra, ṣó mọ ọba?
Torí pé òun mọba ni, tó bá mọba, ọba is a nice guy.
Nice guy.
Yeah.
Kí n tiẹ̀ pẹ̀lú pé ṣó mọ ọba ṣá? Ìwọ gan fúnra ẹ, kí ló mọ̀ nípa ọba?
Mi ò mọ anything, but ó ṣàṣọ rẹ̀.
Wọ́n má dá wọn lóhùn, ẹlẹ́gàn ní gbogbo wọn.
Ó ṣé ọ̀rẹ́.
Hi girls.
Hello.
How are you?
Fine.
Yum yum.
Yeah. Yeah, I'm good. You? All right.
Excuse me.
Okay.
All right.
Yeah.
So báwo la ṣe máa yán lọ́la báyìí torí èmi ti ń lọ nìyẹn o.
Èmi gan ti lọ, mò ń lọ sínú campus báyìí.
Mi ò lọ bí wọn kan mò ń jáde, ó dàbọ̀.
All right, ó dàbọ̀.
Yẹmi.
Yeah.
I'm sorry pé mo pè é jáde. Ẹ̀gbọ́n mi ló fẹ́ ta ilé kan, you get? And the problem is, ẹni tó bá fẹ́ ra ilé yẹn, wọ́n lòun need ẹnìkan tó máa dúró as a guarantor. Now this thing has been bothering my mind. Máa wọ̀ pé okay, fine. Táwọn lè lọ sábà. Mo kàn rò pé ah, Yẹmi, you now why? Bóyá bàbá mi bá old man sọ̀rọ̀, ká mi ṣe onídùúró yẹn.
Actually, kò ṣe pé mi ò lè ṣe, but position tí dáàdì wà lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò ní lè ṣe.
Why?
Má worry, but wọn kàn ní lè ṣe ní bọ́. Clayton ṣe sọ fọ́ba, ọba náà lè ṣe náà.
Ọba.
Tó bá dẹ̀ máa ṣiṣẹ́.
Ok, o mọ nǹkan tó ṣẹlẹ̀. Màá bẹ́ẹ̀ bọ́ba sọ̀rọ̀.
Are you serious?
Màá bẹ́ẹ̀ bọ́ba sọ̀rọ̀, yẹn ò le. Kò ń ṣe problem rárá.
I think I appreciate that.
Alright, that'll be better.
You get. Báwo ni Mike 401 lánàá?
Ó wà á jàre.
Ọ̀gá iṣẹ́ mi o.
Kí ni mo ṣe?
Ọmọ tí mo ń sọ fún ẹ.
Ah, ìwọ mo mọ̀ ẹ́ jàre, ọkọ̀ mi lẹ̀ mi lè fún ẹ lọ́rẹ́ mi.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé onígboro sìn oríṣiríṣi gbájúẹ̀ ló ti wà. Mo nífẹ̀ẹ́ sílé yẹn, ilé yẹn tẹ́ mi lọ́rùn gan, ṣùgbọ́n mo kàn fẹ́ ẹni tó máa bá mi tọwọ́ bọ̀wé gẹ́gẹ́ bí ẹlẹ́rìí fún òun tó fẹ́ ta ilé ajọ́lọ́wọ́. No doubt about it, mo like ilé yẹn, so I'm okay with it. So ẹ kàn bá mi ṣe tọwọ́ bọ̀ lásán gẹ́gẹ́ bí onídùúró.
No problem.
So, ẹ ṣé gan.
Bàbá bẹ̀.
Mo tún lọ bá wọn kitchen.
Ah, mi ní para mi.
Guys, I'm out for many 5 minutes. Mo ń bọ̀.
Ah, uncle, kí ló dé? Ẹ jẹ́ ká kó ká ṣe ogun tá a fẹ́ ṣe ń sìn, kò ní pẹ́ rárá. Kẹ́kàn bá mi tọwọ́ bọ̀ òwe yẹn lásán náà ni.
Ah, oh, shh. 5 minutes.
Mi náà ní pẹ́, 5 minutes péré ni.
5 minutes. Oya. Àdúró ìjọ. Wọ́n rè. Okay, ladies first.
Alright.
Ọ̀ ọ̀. Ó ga alábàjẹ́. Ilé ìgbọ́n bá fi.
Hands up, everybody.
Arrest him and her.
Ṣe bó máa ní nǹkan tí a ṣe.
This way.
Ẹ ló mú wa. Ara o, ara o. Ìwọ náà máa bọ̀ níta sí ẹ̀. O fẹ́ gbọ́? Ọba ní ká kó mi báyìí. I'm very serious. Mi ò mi ni wọ́n bẹ. Àní ìwọ máa jáde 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 pẹ̀lú àwọn guys yẹn, jáde, ẹ máa bọ̀. Máa bọ̀ ni mo sọ fún ẹ sẹ́. Ah.
Guy, kí ló ṣe tó ń pariwo mẹ́ẹ̀?
Ah, máa bọ̀ jàre.
What's the problem? Kí ló ṣe?
Kò séwu jàre, ọba ló fún wa ní instruction.
Why? Stop there and hands up. Yomi. Yomi. Yomi, what have you done?
No, no, no. I explain.
Explain what? Yomi, you snitch. Ma mo see, má ṣe mí léṣe now. See, I need to talk to my lawyer.
Ẹ bá proof kankan, màá ní kankan fọ́ orí yín dànù.
Oya, move.
Relax. I will explain. Officer.
Ẹ wà á explain, jẹ́ ká débẹ̀.
So fortunately nsìn tí owó ẹ bá click, ó jẹ́ pé wà tí mú ìwà rẹ̀ máa continue iṣẹ́ yẹn náà, mi máa dá dúró mi. Mi ní fẹ́ kí n máa lọ knock face ara mi lọ.
Kí ni àti mi wà kan?
Yeah, gbogbo method ẹ máa lò, wọ́n máa fún ẹ. Yeah.
Mm.
Sọ lẹ́nu ṣe sọ̀rọ̀ mú ìwà. Gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́, driver bàbá yẹn ló máa ṣe. Nǹkan tó máa ráyè fún nìyẹn. Now the thing ni gbọ́dọ̀ máa sọ fún ọ̀nà jù. Gbogbo nǹkan tí bàbá yẹn fi ń jẹ́ òun làwa need. Information nípa credit ẹ̀, bank tó ń lò, signature, ilé iṣẹ́, letterhead, everything tó láti ní ṣe pẹ̀lú bàbá yẹn ṣe ń ṣiṣẹ́ tó fi ń jó òun làwa need. Mo ṣáà bó ṣe ń lọ.
So ọba, èmi ni máa lọ canvas nsìn. How long lẹ fi máa keep me síbẹ̀?
Tí ló máa fi get ìwà information yẹn tán ni.
Ọba, ọba. Okay.
Báyìí. So.
Múyìwá.
Yeah.
Kí ló máa ṣẹlẹ̀ báyìí?
Ó ṣẹlẹ̀ báwo?
Let's all put on our thinking caps. Èmi ní kọ́kọ́ mú àmì náà. Let's reason together. What are we going to do?
Good. Ẹ ká strike.
Strike in what sense?
Ká lọ hit ẹ ni.
Are you crazy or something? What are you talking? You're not criminal.
Then ẹ máa sáré fẹ́mi láàyè. Màá wá rí ẹ jáde fẹ́sì kẹta ń di mọ́. Ẹ jáde.
Jáde.
Ẹ ẹ̀yin méjèèjì jáde jọ, ẹ jáde.
Mú ìwà.
Ẹ máa bá yín táxi jáde àwọn mi láìpẹ́ ọ̀.
Tí máa sì lọ tiẹ̀ máa bẹ́ẹ̀.
Kí ló ti ń lọ sí àyè? Ọmọ tí ń crazy sí ìṣá.
Hello, Oba. I have all the details. Yes, I'll send you right away. Oba, you know you owe me one.
Ọba ní kí n sọ fún yín, má ní ò lè ṣe ju business deal 40 million lọ. Èmi fúnra mi dẹ́ fi ti ara mi gbọ́. So this is how we're gonna play it. Ọba máa jẹ́ síta as usual. Ìwọ ni wàá push business yẹn. Wàá fi business deal lọ. So Yomi, you'll be playing the role of a multi-billionaire businessman, a very big business mogul tó jẹ́ ọmọ kékeré. Ọ̀dọ̀ ọba ni wàá gbéṣẹ́ yẹn lọ, but container tó wà lórí omi títí ẹni.
Good. Muyiwa, yeah. What about the mobilization?
The mobilization has been set for you. Wàá bí ẹ síbẹ̀ gẹ́gẹ́ bí olówó ńlá tó ń ṣe business. Àwọn agbádá tí wàá wọ̀ ní gbogbo deals yín lẹ́ẹ̀márààrún ó ti wà. Driver tó máa gbé ẹ, then you are gonna be riding in Bentley.
Really?
Yes, really. Kí ló ń ṣe ẹ sí tó ṣe? Kí ló ń ṣe ẹ má? Are you crazy? Má yẹ kí ẹ wọ orí ẹ o.
Businessman.
You be a very good businessman. That is the way tí wàá ṣe appear sí. Ẹ mọ ọkọ tí mo go through nílé ẹ má fuck ẹ up o.
No, you have to approach me as a good businessman. You know, I'm not a businessman, you know. You see, bá mi lọ bá mi gbé briefcase mi.
Ọ̀gbẹ́ni, àgbéyẹ̀jáde, báwo ni ti Yẹmí? Ṣé ẹ pé Yẹmí mọ̀ Yọ̀mí? Àwọn méjèèjì lélẹ̀ wọn mọ́ra wọn.
A máa make sure pé títí tá a fi máa ṣe deal yẹn tán, àti Yẹmí pẹ̀lú Yọ̀mí, wọn ò ní ever fojú ríra wọn.
Ẹ kò ṣe é tọ̀.
Ẹ wo, èmi ọmọ lọ́n tèmi o, èmi àtọ̀gá mi ó jáde ní 3:30.
Alright. So ìwọ ni eégún burúkú tó wà nínú ìgò tó fi ń pè ní Jane. Ok. Ọba ńkọ́?
Ètí ẹ̀ dì ní wá lọ́ba ń kọ́.
Àpárò wọn mi jàre, kí ló ṣe wọ̀? Kí ló ṣe ọmọ kékeré police? Ṣójà àwọn táwọn ń fúnlẹ̀gùn gbòòrò lọ ni? Kí ló ṣe ẹ̀ gan sí i? Ọ̀pọ̀lọpàá ẹ̀wọ̀, èmi ò mọ ọba ọkọ̀. Bóyá àtùpà lẹ́ ń sọ, ó pupa díẹ̀, ó nírùngbọ̀n púpọ̀, funfun dẹ̀ wá rùngbọ̀n àbí?
Bóyá àtùpà àbí ọba lẹ́ ń pè, báwo la ṣe lè rí?
Ọba mi àtùpà. Ah, bàbá ní kò mọ ọmọ alágẹmọ lórí ewé àṣebi ewé a máa béèrè lọ. Tàbá ní ká mú ọmọ àrọ̀ gidigba lálẹ́ odò àṣebi odò a máa bódò ṣàn dànù. Ah, àtùpà àbá mi ibà. Àtùpà lágbára, ó lóògùn, ó dẹ̀ lọ́pọlọ. Ìyẹn kẹ̀lẹ́ jókòó síbi lẹ́fẹ̀ẹ́ mú. Ọ̀gọ́lọ́pàá, ẹ̀ ń ṣeré ni o. Ẹ wo nǹkan tó bá fẹ́ kí mi ṣe ń sìn ní kẹ́ ti sọ fún mi, kẹ́kọ̀ọ́ má dá mi dúró síbi. Tó bá gbé tàtùpà ni, ṣọ máa má tẹ́gùn ni. Àtùpà.